Aláròye máa wí o.
Ohun tí baálé ilé yìí ṣe fọ́mọ tó bí nínú ara rẹ̀ yìí burú jáì. Bí wọ́n bá ń wá bàbá ìranù, Ọ̀gbẹ́ni Lucky Ugwuaka, ẹni ọdún 38 yìí ni kí wọ́n lọ́ọ́ mú. Ẹ̀sùn táwọn agbófinró kà sí lẹ́sẹ̀ ni pé ó fipá bọ́mọ rẹ̀ tí kò ju ọmọ ọdún 10 lọ sùn láìpẹ́ yìí. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n fojú ẹ̀ balẹ̀-ẹjọ́ májísrèétì kan tó wà nílùú Badagry ní ìpínlẹ̀ Èkó. Ṣá o, olùjẹ́jọ́ náà lòun kò jẹ̀bi àwọn ẹ̀sùn gbogbo tó fi kan òun rárá. Aláròye gbọ́ pé ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí ni olùjẹ́jọ́ náà tó ń gbé lágbègbè Àbápàṣà Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó fipá bọ́mọ rẹ̀ sùn ní nǹkan bíi ọwọ́ aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ náà, tó sì kìlọ̀ fún un pé kò gbọ́dọ̀ jẹ́ kí etí kejì gbọ́ sọ̀rọ̀ náà rárá. Ọlọ́pàá olùpẹ̀jọ́ tó fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́, Ọ̀gbẹ́ni Ayọ̀dẹ̀lẹ̀ Adéọ̀sùn ní ìwà ọ̀daràn paraku ni olùjẹ́jọ́ hù sọ́mọ rẹ̀ yìí, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin tí ìpínlẹ̀ Èkó ń lò lórí ìwà ọ̀daràn. Lẹ́yìn gbogbo atótónu lọ́ọ̀yà olùjẹ́jọ́ àti agbèfọ́ba lọ́jọ́ náà, adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, Ọ̀gbẹ́ni Patrick Adekomaya, gba béèlì olùjẹ́jọ́ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 náírà àti onídùúró méjì tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Ó sún ìgbẹ́jọ́ náà síwájú di ògbóǹjọ́ oṣù kẹsàn-án ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.